Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èdùmàrè ló ṣe ìran wa lórí. Èdùmàrè ló ṣe wá ní ọmọ alápọ̀nlé. Gbogbo káàrọ̀ òjíire, Èdùmàrè ló ṣe wá bẹ́ẹ̀ o. Èdùmàrè ló ṣe wá bẹ́ẹ̀ bá a ṣe rí yìí. Èdùmàrè ọba alára ló mọ nǹkan tó lè fi ọmọ ẹ̀dá dá lára. Mo kí kábíyèsí Ọ̀nìrìṣà, mo dẹ̀ kí kábíyèsí ọba ìlú Ọ̀yọ́, mo dẹ̀ kí gbogbo kábíyèsí ilẹ̀ Yorùbá pátápátá. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire lápapọ̀. Mo kọ́kọ́ fẹ́ béèrè pé lẹ́nu ọjọ́ mẹ́ta tí bàbá Aláàfin Ọ̀yọ́ joyè, kí ló fa ìtàn oríṣiríṣi láàrin àwa ọmọ káàrọ̀ òjíire, àwa ọmọ ládéládé? Kí ló mú ìtàn yẹn gangan wá? Torí kálukú wá sọ pé ẹ Aláàfin Ọ̀yọ́ ó ju kinní kan lọ, Ọọ̀ni of Ifẹ̀ ó ju kinní kan lọ. Kí ló mú ìtàn yẹn wá ganan? Àti pé ṣé nǹkan tó kàn lọ́rọ̀ wa gangan nìyẹn ni? Àti pé kí la fẹ́ mú jáde ńbẹ̀ gangan? Kó má lọ jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti fẹ́ hùwà ìbàjẹ́ sílùú Ọ̀yọ́, tó wá ń wá pé kó jẹ́ pé ibẹ̀ ni wọ́n máa pè ní orísun. Tàbí tó bá jẹ́ pé kó má lọ jẹ́ pé àwọn kan wà tó ti fẹ́ hùwà ìbàjẹ́ sí Ilé Ifẹ̀, tó jẹ́ pé wọ́n wá fẹ́ gbabẹ̀ wọlé, bí àwọn ṣe mọ̀ pé tí ẹnujọ́ mẹ́ta yìí náà tí ló fẹ́ máa try láti claim pé ọ̀dọ̀ òun ilẹ̀ Yorùbá ti wá, torí pé ó fẹ́ fọgbọ́n kó àwọn Fúlàní wọlé láti wá máa hùwà ìbàjẹ́ láàrin ìlú. Wọ́n sọ bẹ́ẹ̀, ẹnu ara wọn náà fi sọ, fídíò yẹn dẹ̀ wá ńlẹ̀. Kó má tí ó bá ti yàtọ̀ sí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó yẹ kó mú gbọ́n mi sí omi ò tó wá. Àwọn ọba méjèèjì, àwọn ọba aláyélúwà méjèèjì, wọ́n kíra wọn kú oríire pé orí yàn wọ́n sípò. Àmọ́ ṣé bí ó ṣe yẹ kí orí ilẹ̀ wa rí ló ṣe ń rí yìí, látara bí àwọn àjèjì ẹ̀dá ṣe ń fi ẹ̀mí ṣòfò, táwọn tó jẹ́ olórí fún wa ò dẹ̀ sàn kankan lórí ẹ̀? Lọ́dọ̀ tèmi, èmi máa ń wo ìlú ilẹ̀ Yorùbá bí ẹni tí kò sí ọba kankan bẹ́ẹ̀. Èmi máa ń wo ilẹ̀ Yorùbá bí ẹni pé àló lórí kankan ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ń wo tèmi nìyẹn, má bínú o. Torí wípé ẹ̀yin àgbà náà lẹ sọ pé àgbà kì í wà lọ́jà kó yẹ ọmọ tuntun wọ́ bọ̀. Nílẹ̀ Yorùbá, à orí ọmọ tuntun ti bend o. Mi ò lè bá yín ṣàbòsí o, orí ọmọ tuntun bend o. Kódà kò tún ṣe orí ọmọ tuntun nìkan ló bend gan, orí oyún inú gan bend o. Ẹbí mi pé kí ni mo rí, kò nídìí pé ẹbí mi pé kí ni mo rí, gbogbo wa lájọ rí. Àwọn agbénipa máa wọlé, wọ́n sì pààyàn. Ọba ìlú yẹn ò ní gbín pínpín. Kódà baálẹ̀ ìlú yẹn gan, wọn ò ní gbín, wọn ò ní sàn kankan. Táráàlú bá ti tán bá ti pa aráàlú, kò kí ń sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ wá. Àmọ́ táráàlú bá gbégbèsè, àwọn ará bí ayáde wọn á ní kò yẹ kó rí bẹ́ẹ̀, don't put law into your hand. Adẹ̀ ń bẹ lórílẹ̀. Ǹjẹ́ àwọn tí a sọ pé àwọn ọba wa yìí gan, pé àwọn kábíyèsí wa gangan yìí ni gan, ǹjẹ́ wọ́n ti ẹ̀ value wa bí? Ẹ má bínú bí mo ṣe ń sọ̀rọ̀, bó ṣe kọjú sí mi ni o. Ǹjẹ́ wọ́n value ẹ̀mí wa bí? Tó bá nílé ní méjì tó ti fárígá nínú àwọn bàbá wa yìí pé lá kò yẹ kọ́rọ̀ yìí rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yá máa ti yíyanjú. Mo rí fídíò kan nígbà tán send ẹ̀ sí mi, nígbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ lọ kí Buhari, Muhammadu Buhari, lẹ́yìn ìgbà tí bàbá Tinubu wọlé tán yìí ni o. Mo mí sókè, mo mí sílẹ̀, mo rẹ́rìn. Mo ní òṣèlú ni, ó máa rí bẹ́ẹ̀. Àwọn abára wọn ṣe òkè ni wọ́n jọ wà. Àmọ́ tí kò bá rí bákan, eré wo lajá ń bẹ́kùn ṣe? Mo tún kúrò lórí ẹ̀, mi ì lè sọ̀rọ̀ torí pé ẹnu mi ò tó láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, mo dákẹ́. Bàbá wa Olú Ọ̀yọ́ ti wọlé, kọ́lọ́n jẹ́ kí ìlú túbà kó túṣẹ o. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé mi ò fẹ́ ti tọmọdé bọ̀ mọ́, torí nígbà tí mo ṣì wà ní èwe, tí mo sì jẹ́ ọmọdé gangan, gbogbo yín náà lẹ mọ̀ mí pé àrá ran bọ́ǹbù lọ́wọ́ ni, á sọ kò sí ohun tí ó tẹ̀yìn ẹ̀ wá. But mo kàn wá ń wò pé èmi náà ti ń wà nípò ẹ̀yin àgbààgbà nílùú, jẹ́ kí n fọgbọ́n ṣe. Àmọ́ ọ̀rọ̀ kì í wúwo ká fọ̀bẹ bù ó, kì í ṣe pé mi ò lè sọ ò, àmọ́ àsìkò ọ̀rọ̀ kò tíì tó. Ẹ̀yin olùpìtàn káàkiri ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tí a fẹ́ fìtàn ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ tòlú ná, ká tó tó ìtàn, torí pé ìtàn yẹn wà. Àwọn ìtàn tó dẹ̀ wà, ìlàjì ìtàn tó wà, ìtàn ńlá burú ló pọ̀ jù nínú ẹ̀. Ìtàn dalẹ̀, ìtàn fẹ̀mí ṣòfò ló pọ̀ jù nínú ìtàn yẹn láàrin Yorùbá sí Yorùbá, láàrin àwa ọmọ adúláwọ̀.
Ìtàn yẹn kò tí ì lè ràn wá lọ́wọ́ báyìí. Ibi tó ti máa ràn wá lọ́wọ́ ni pé tí a bá kọ́kọ́ yọ kàńdá kúrò nínú ìrẹsì, oníkálukú wa wá gbé jòkó, àwa mọ̀ bí tó ti ṣẹ̀ wá gangan. 50% àwọn tó ń claim Yorùbá lénìí, ọmọ Gàǹbàrí, ọmọ Fúlàní ni wọ́n. 50% ni mo pé o, tó ń claim Yorùbá lénìí, ọmọ Gàǹbàrí, ọmọ Fúlàní ni wọ́n. Ẹ jẹ́ ká yà sínú Lagos State. Àwọn ní àwọn agent ń complain pé àwọn ọmọ Ìgbò ni wọ́n ń fún ní ilé, torí pé capacity owó àwọn ọmọ Yorùbá ò ká. Àwọn ọmọ Ìgbò dẹ̀ ni wọ́n ready àti ra ọtọjọ́ ọ̀la mọ́lé mọ́lẹ̀. Wọ́n náà wọ́n náà ń fún nílé. Ìjọba Sanwó-Olú dẹ̀ wà ń bẹ̀, wọn ò dẹ̀ sọ nǹkan kan. Tábà náà fẹ́ tòlú orí láti ń bẹ adániwáyé o, torí torí bá gbé ni ìṣẹ̀dá gan agbèyàn. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Ṣé ìtàn ló kù ni àbí títòlú? I come in peace. Ó dọwọ́ oníkálukú. Àmọ́ àárín àwọn bàbá wa yìí ogun tí bàbá wa Olú Ọ̀yọ́ tán ṣẹ̀dé, tán bá wá ìtàn tí wọ́n ṣàlàyé fún wọn, tí àwọn àgbààgbà tán dọwọ́ bò wọ́n, tán fi wọ́n mọ̀nà, tán mọ ibi tí wọ́n ti ṣẹ̀ wá lórí àpèrè, tán mọ̀ túmọ̀ àpèrè tí wọ́n wà, ẹ rí i pé wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹu. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe, ikú kò ní yáwọ́ pa wọ́n. Àmọ́ tá a bá ní ká máa sọ̀tàn ìtàn yẹn lórí, especially lórí social media, ó máa padà ṣe gbà gbà gbà. Á wá ṣe káwọn méjèèjì máa wora wọn bákan bákan, torí pé kò sí bí ó ṣe ní padà kàn wọ́n nígbà tí eléyìí bá sọ̀rọ̀ àlùfàǹṣá sí eléyìí, tí ọmọ ìlú eléyìí náà tó dá padà. Ọjọ́ wo nílùú fẹ́ nísinmi? Ọjọ́ wo nílùú yẹn fẹ́ nífọ̀kànbalẹ̀? Ọjọ́ wo nílùú yẹn fẹ́ tẹ̀síwájú? Ọjọ́ wo nílùú yẹn fẹ́ ga? Ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ ní kẹ́ jẹ́ ká kọ́kọ́ túnṣe. Àgbà ló nìtàn, kẹ́nì kankan má dẹ̀ pàtàn burú fún wa. Àmọ́ àsìkò ìtàn kọ́ la wà yìí o. Ẹ̀mí ń sọnù nílẹ̀ Yorùbá. Ìlú tó bá dẹ̀ ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ibẹ̀ ìlú yẹn, ìlú náà kì í sòsòrè o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀ yìí o. Àmọ́ mi ì tí ì sọ̀rọ̀ àsọjù náà fẹ́ni tó bá jẹ́ pé onílàákàyè ni, mi ì tí ì sọ tẹnu jù. Ẹ ṣé.